Music Barrister ó yàtọ̀. Ẹni tó máa play ẹ̀, tó máa sọ pé òun fẹ́ wọ bàtà ẹ̀, á jẹ́ tó ní tí Barrister bá ń kéwú, bó jẹ́ pope, wàá ṣí fìlà fún. Èmi ò rírú ohun yẹn rí.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò.
Fuji music, ṣé ọwọ́ èmi àtàyìndé Síkírù Àyìndé Barrister ni àwa ni olùdásílẹ̀ Fuji.
Láéláé, àbí 12 wà lálẹ́ dákọ́ kó tó kọ́ kọ́lé. Ẹ wá wo tí Barrister tiẹ̀ wá ṣe tẹ́rù ẹ̀ tí mi náà máa ń sọ tó bá ti lé pẹ́rẹ́ mi fẹ́ dìde.
Tinubu rèé, president wa tún rèé.
Ìgbà tó jẹ́ governor Èkó ní tó kọ́kọ́ jẹ́ governor Èkó. Màmá Tinubu àti ìyá Èkó ńgbà Kollington gan wá bí ó ṣe kí ìyá Èkó ní Kollington nìyẹn. Ọmọ tó máa ń bú mi yẹn nìyẹn.
Ìgbà tẹ́ gbọ́ bí Barrister kú, báwo ló ṣe rí lára yín?
Ah, inú ilé ìgbóná ń jọ̀nà. Ibi tẹ́mi àti ìyàwó mi jókòó sí ni àkọ́rí ìràwọ̀ kan tó jábẹ̀ yẹn lókè.
Ìràwọ̀ lẹ rí?
Ọlọ́run Olódùmarè tábàṣà wọlé ní fóònù mi dún, ló wá di AD Barrister. Àwọn òwe ayé Noah tá à ń ṣe jáde ńgbà yẹn ni.
Ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ kásínà tí ṣúgà o alùkàngbé kan tì ní.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí lónìí. Àlejò ńlá pàtàkì kan ni a tún gbé wá. Àwọn Yorùbá sọ pé èèyàn tó bá mojú Ògún báyìí ló ń pa bìnírè. Elder Dayọ̀ Ọ̀dẹ́yẹmí, ṣe rí nígbàrà tá a wọlé wọn, ẹ wo bí record Barrister ṣe sùn lọ.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí. Aláǹgẹ̀rẹ̀ lètò, ètò kan ètò kan ní tó forúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ kásínà tí ṣúgà o alùkàngbé kan tì ní àṣetò bẹ́ẹ̀ ní orí ẹ̀yàtọ̀ olóhùn agbérin tó fa gbogbo etí mọ́.
Abẹ́ ń ta record ní sà?
Mi ì ta record.
Ẹ kí ló dé tí record Barrister pọ̀ tó yìí?
Kò sí record Barrister tèmi ò ní. Even àwọn wẹ́wẹ́wẹ́, torí mi ò rò pé onífújì kankan ṣe wẹ́wẹ́ rí. Small plate, single plate tàbí extended, kò sí onífújì tó ṣe yàtọ̀ sí Barrister. That was 1966.
1966.
66. Kíní náà máa ń ṣe ń gbà yẹn, single plate of about 2 minutes or 3 minutes, extended ní bí about 6 minutes. Àwọn òbí ló ṣe, àwọn Akédàrú, àwọn Sunny Adé, àwọn bàbá Haruna Ìṣọ̀lá, àwọn Ẹ̀sàkà,
Ẹ sàkà.
Yusuf Ọlátúnjí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà ṣe record kékeré yẹn. Kò sí onífújì tó ṣe. Ẹni tó bá ní kó gbé jáde kó fi hàn wá.
Yàtọ̀ sí Barrister.
Yàtọ̀ sí Barrister.
Fuji music, ṣé ọwọ́ èmi àtàyìndé Síkírù Àyìndé Barrister ni àwa ni olùdásílẹ̀ Fuji sá.
Láéláé, ṣéyàn méjì máa ń dá nǹkan lẹ̀ nígbà tí ìsìnkú afẹ́ kọ́lé? Barrister àti Kollington, 1964 náà mọ́ra. Ẹni tó dẹ̀ mú wọn mọ́ra ní à ń pè ní social Barrister, ọmọọṣẹ́ Barrister ni tó kọ́ṣẹ́ fújì lọ́dọ̀ Barrister. Wàsíù ti dè gbà yẹn. Social Barrister, àwọn méjì ni Barrister yẹn tó kọ́ṣẹ́ lọ́dọ̀ Síkírù Àyìndé Barrister ń gbà yẹn. Ọ̀rẹ́ ẹ̀ kan nínú wọn ní Kollington, òun ló mú wá. Òun náà sọ, ó ló wá bá òun lábẹ́òkúta, Kollington. Oní Barrister wá bá òun lábẹ́òkúta. Ó lọ sọ pé òun ti ṣe record, pé kó náà máa bọ̀ wá ṣe. Ṣé yẹ òṣò pé ẹnìkan tí ń ṣe iṣẹ́ yẹn tẹ́lẹ̀ ṣáájú ẹnìkan?
Elder Dayọ̀ Ọ̀dẹ́yẹmí, báwo lẹ jẹ́ sí Barrister náà?
Ọ̀rẹ́ ni wá ẹ̀, mo tún jẹ́ oníwèé ìròyìn, journalist, tó yẹ pé ó dépò gíga ń bẹ gẹ́gẹ́ bí editor. So àti mọ́ra tipẹ́ àti máa ń lọ lọ́lídé lẹ́kọ̀ọ́.
Lápá abúlé kò sà?
Ní Ìtagara o.
Ah.
Ní mọ́ṣáláṣí Jímọ̀, mọ́ṣáláṣí Jímọ̀. Ilé ẹ̀gbọ́n bàbá mi ló ti mọ́ṣáláṣí Jímọ̀. So ni máa rí àwọn onífújì, torí Christian lèmi, Christian bàbá mi, bọ̀tẹ̀gbọ́n bàbá mi Muslim. A máa lọ wo àwọn tó ń jí wéré yẹn.
Àmọ́ ní ọmọ kékeré tó gbé nǹkan kan lọ́rùn yìí, tó gbé ẹgbẹ́ wa, tó gbé nǹkan kan lọ́rùn, tó ṣe nǹkan kan lọ́rùn yìí, ó dẹ̀ já wa lọ díẹ̀.
Ta lọmọ kékeré tó ń gbé ń kọ́kọ́ lọ́rùn báyìí?
Síkírù Àyìndé ni.
Barrister.
Bẹ́ẹ̀ ni. Ó dàgbà já wa lọ díẹ̀ bẹ̀tì torí pé èèyàn tí ó ga rẹpẹtẹ ni, ọmọ kékeré náà, fígọ̀ ọmọ kékeré ló ní. Àti báyìí ni mo ti ń tẹ̀lé. So gbà, luckily for me, mo rí journalism section tí mo kọ́kọ́ wà, ó ní entertainment section tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn eléré. Mo sì rántí pé ah, bọ́bọ́ tó wà lẹ́kọ̀ọ́ yìí, mo ti pick interest nínú ẹ̀ nìyẹn.
Ṣé ó mìíràn pé láti kékeré lẹ ti mọ Barrister ni?
Láti kékeré ni, but ah, close rẹpẹtẹ. Àwọn òwe tá à ń ṣe ń gbà yẹn ni, àwọn òwe ayé Noah tá à ń ṣe jáde ń gbà yẹn ni, tá à ń gbé àwọn Barrister kọ̀ọ̀kan jáde.
Sunny Adé nìkẹ́.
Bẹ́ẹ̀ ni, sẹ́rí ayé Bísí Ẹbónì.
Ẹ́.
Bísí Ọmọlàjàlá.
Àlímọ́tò Àjílé Kampala system.
Gbogbo eré tó wà láyé ìgbà yẹn nìyẹn. Ẹni tó kọ́kọ́ kọ ẹwọ.
Fatai Ògúnmọ́lá.
Master of Dunu.
And Ṣẹ̀kẹ̀rẹ̀ by Dayo Ọdẹ́yẹmí.
by
Wow.
So gbogbo àwọn tá à ń gbé sí ayé ìgbà yẹn ni. Ìgbà tá a fi Sunny jẹ́ king, kí ni tá a ti special announcement.
Special announcement, the best musician.
Musician.
The year 1976 has been very eventful on the music scene, with more record hitting the market more than before and more social engagement honored by our musician than in previous years. Ah, àwọn iṣẹ́ yín ni.
So Àwọn ṣe wà ní tẹtẹnà sketch ni a ti fi Sunny jẹ́, la fi jẹ́ èmi ni column tí mi ń kọ́ ń gbà yẹn ni. Column tí mò ń kọ́ ni.
Pick a disc.
Record review by Dayo Demi. Òun ni èmi ni record review by Dayo Demi.
Àìsà ẹ̀kan rí. Àwùjá Bello.
Àwùjá Bello, bẹ́ẹ̀ ni. Òní Ngozi Maso kìnnì kan, gbogbo ọbẹ̀ yẹn. Sunny Adé ni mo ní, my good friend betrayed me.
Ṣé Sunny Adé.
Sunny Adé kọ́ ló inú record ló ti kọ́. Mo ti kó ní entertainment kìíní writing nígbà tí àwọn wá sí ṣẹ̀ǹdẹ̀ Kollington Gánà 78 ló turn professional. He recorded his first record in 1975, Ọmọ Ìyá Onípàkó. Ó wà bí ó mọ̀ fi sọ pé òun àti Barrister mọ́ra 1964. Ẹ lọ bí tí mo sọ yìí, social Barrister ló introduce wọn síra wọn. 64, Barrister tiẹ̀ ti first record ní 1966. Within that period, record kékeré náà ṣe ń gbà yẹn tí mo sọ lẹ́ẹ̀kan.
Ẹ sọ.
Òun ni wọ́n ṣe ń gbà yẹn. Single ọjọ́ kan náà, wọ́n jọ release record Barrister àti Sunny Adé, first record Sunny Adé, Aláàánú lolúwa, Aláàánú lolúwa, Olùgbàlà lolúwa. The same record Sunny Adé àti First record Sunny Adé, first record Barrister was released on the same date in 1966.
àti Barrister. On the same day.
Niger Records ní record ní company yẹn ń jẹ́ tẹ́lẹ̀ kí Abioro tó rà.
Ìṣọ̀lá Bírò.
Kó tó ra company yẹn tó wá sọ di TYC African Songs Limited.
African Songs.
Ìjàgbádùn owó kọ yìí.
Adéwálé Vocalin, Adéwálé Vocalin Magic on MOLPS. Ṣé Ṣẹ́gun Adéwálé ni?
Ṣẹ́gun Adéwálé.
1976.
1976. Agbádá owó rẹ̀.
Guitar Fuji. A new system has been introduced to Fuji music by Agbada Owó.
tó kọ́kọ́ Àwọn kan ti ń kọ kírú àwọn Kollington, àwọn Wàsíù kankan, ṣùgbọ́n tí wọn ò lórúkọ. Tẹ́ bá tiẹ̀ dé Kwara, wọn kún bẹ́ẹ̀.
Ní Kwara.
Ní Kwara, ńlọrin. Àwọn talents tí wọ́n ti wà years, torí ewéré yìí, gbogbo area Kwara, Ìbàdàn, Èkó, Abẹ́òkúta and some few other Yorùbá States ni wọ́n ti ń kọ́ kí Barrister tó decide láti inú ìwé tí mo kọ, ìwé bíi méjì tí mo kọ lórí Barrister.
states.
Njọ́ tí Barrister máa convert wéré to Fuji, PRO African songs, Elégbèdé, bàbá Elégbèdé, ó ní nítorí tó bá record, ó máa ń bọ́ sọ́ọ́lẹ̀ ni.
Ìyẹn Barrister.
Barrister, singlet ló máa ń kú lọ́rùn ẹ̀. Ó nínú ọgbà Abioro nìkẹjà ó ti change face wéré sí fújì. So that was 1966. Òun àti Kollington mọ́ra 1964. So 2 years after, Kollington ò dẹ̀ tí bẹ̀rẹ̀, kò tí bẹ̀rẹ̀ band. The first record tí Kollington ṣe was 1975, almost 10 years after. Ó gbọ́ Àjílérí.
Àjílé.
Ẹ àwọn ẹ̀ ti wà before. Bọ́ọ̀jì wà káàkiri nìyẹn. Ẹ Ẹ Àjílé.
Àjílé. Kí lẹ́ni yẹn ń kọ sà?
Ẹ tó kọ́kọ́ kọ ọmọ Òjìǹdò mo fẹ́ fi hàn, tó náà kọ́kọ́ kọ sákàrà. Yà ọ́ lè à. Sọ̀rọ̀ tá ń kọ́ yàtọ̀ sí yẹn, nígbà akọ yẹn tó a tún kọ́ mi as a reporter, as a journalist, òní sketch on fire.
In Abẹ́òkúta.
Ní Abẹ́òkúta.
Yeah, who is Barrister? How can you describe Sikiru Ayinde Barrister?
Sikiru Ayinde Barrister is one man that is gifted. Ó jẹ́ àkàndá Ọlọ́run. Is a special human being. Tó yẹ pé Ọlọ́run tètè fi ọ̀nà hàn. Nítorí àsìkò tí war bẹ̀rẹ̀ Nàìjíríà, tó fi táwọn sójà gbàjọba. Ìgbà yẹn ni wéré fẹ́ lọ òkun gbàgbé, torí ìgbà yẹn làwọn sójà náà ń conscript àwọn èèyàn lójú títì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onífúwéré yẹn náà fi ṣe wéré lẹ̀ tó lọ ń jọ àmì. Military takeover ló affect wéré ìgbà yẹn. Barrister was one of them. So Barrister jẹ́ ẹni tí Ọlọ́run dá tó dẹ̀ ní ẹ̀bùn, kì í ṣe ẹ̀bùn orin nìkan, torí ẹ rí i pé nínú gbogbo àwọn onífújì yẹn, òun nìkan ló lè play instrument. Ó ń play keyboard, steel drum tó ń play steel drum yẹn, àwọn army ni wọ́n náà máa ń lò bíi drum báyìí náà máa fi kíní a máa fi kọrin. So gbogbo instruments ló máa ń kọ́. Tó bá ti ọwọ́ bọ any instrument báyìí, Ọlọ́run fún ṣe ó.
Ìyẹn Síkírù Àyìndé Barrister. Bó ló ń gbé lásìkò yẹn?
Kókà ló ń gbé.
Kókà.
Kókà.
Lẹ́kọ̀ọ́ àbí?
Ló ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ńgbà tó bẹ̀rẹ̀ eré yẹn, Màṣẹ́wélé nílé wọn, ilé bàbá wọn.
Màṣẹ́wélé.
Ibẹ̀ ló wà.
Ṣé ní Mushin?
Ní Mushin ló ti jí wéré. So ibẹ̀ ni Ọlọ́run ti ń gbéga níbi iṣẹ́ wéré yẹn. Ó ṣe competition, kò sẹ́ni tó lè fi ṣètò. Ó ní ẹ̀bùn kéwú, ó mọ̀ kéwú yẹn tó yẹ pé àwọn Yorùbá máa ń pòwe wá ní iṣẹ́ ńlá orin kéwú. Barrister ò kò ní difficulty láti fi kéwú kọrin. Àwọn kan máa ń wò, ah, báwo ni máa yí ìwọ kọ́ ló kọ́ kí ni kéwú yìí bá wà dẹ̀ wà á máa wò wá máa ìgbà tó bá rí the note, tó bá gbé kéwú, kí ni kéwú yẹn sílẹ̀ báyìí, kí ni Quran, a máa wò bí ìgbà téèyàn bá bẹ́ẹ̀ bá rí the music ló máa kọ́ lórin.
Akọ́ máa dùn.
Ó wà gifted. Bàbá ẹ̀ ṣàkà gan-an, òun ni kíni ẹ̀, òun ni model tó ní tó yẹ pé.
Ìyẹn bàbá Ẹ̀sàká.
Bàbá Ẹ̀sàkà àní ó build music tiẹ̀ lórí template bàbá yẹn ni. Láti gbà tó ti tọ́n sí Fuji, ó ti ń lo omele nǹkan kan yẹn, ó build ẹ̀ lórí music bàbá Ẹ̀sàkà ni. So ọlọ́dẹ gbéga káwọn TYC tó lo engage ẹ̀.
Pé àwọn fẹ́ kó máa record fáwọn. Náà bó nígbà tó àti Kollington mọ́ra, yes, wọ́n close mọ́ra. Ìgbà tí ó ń gbé Coca Street lẹ́kọ̀ọ́, Kollington náà máa ń wà bẹ́ẹ̀. Mi ní sọ́ọ̀n tí Kollington ń ṣe ń bẹ̀ tọ́jọ́ ń ṣe ń bẹ̀, fẹ́ sọ àṣírí bẹ̀. Ìfẹ́ sọ àṣírí bẹ̀. Ó gbọ́ àwò lọ́kàn rẹ̀ pé kò yẹ kóun àti Barrister jà, kò yẹ kó jà, ọ̀tá ni wọ́n.
Ẹ bọ̀ tó ń sọ, àwọn kan sọ pé orin tó ń kọ yẹn pé àwọn fi ń ṣeré ni.
Irọ́, wọn fi ṣeré, wọn fi ṣeré. Tó ṣe serious. Ah, ẹ wo Return to Sender tí Kollington ṣe, Back to Sender, tó lọ kó àwọn kan jọ pé bye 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 bye. Lọ́yà Barrister kọ́mí Barrister ló direct attention Barrister sí pé, ah, Alájí, ẹ̀rí kíní tí Kollington ń gbé jáde ni ó máa yí mi tó ń sọ pé àwọn tẹ pé bàbá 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 àwọn tí bá gbé Barrister bá yé àwọn kan jẹ́ kankan. Lọ́yà wa ní ó di dandan, wọ́n gbọ́dọ̀ gbé lọ sí court. Wọ́n dẹ̀ bi àwọn management pé ń gbọ́, wọ́n gbọ́ record yẹn, kí ni kàn ṣe sí i? Àwọn náà wọ́n ní kí àwọn lọ́yà kàn file case. Wọ́n béèrè advice mi as a media and public relations consultant.
So Sikiru Ayinde Barrister.
Sikiru Ayinde Barrister. Mo ní wẹ́ níta lọ́yà bá sọ nìkan kò gbọ́. Barrister wa ní kò possible, òun ò lè gbé lọ court, mi ò lè gbé lọ court. Ṣé gbogbo tó sọ tó kọ́ àwọn èèyàn pé òun bá tẹ̀tẹ̀ àwọn nǹkan kan jẹjà, yóò tọ́jọ́ yẹn rò lẹ́ẹ̀kan sí i. Ó ló lè ti lọ. Ó ní tó ń bá pè lẹ́jọ́ sí i, òun lòún dá fújì lẹ̀, òun dẹ̀ fẹ́ kí fújì lọ òkè. Ó ló dá. Ó ní tó ń bá tó lọ bàjá dá lọ court, ṣé òpin ò ti dé bá fújì? Barrister sọ bẹ́ẹ̀. Ó ní ṣé òpin ò ti dé bá fújì? Òun á máa fún mi lónìí. Òun ló fi kọrin àkìtàn ní mí, kíní kan ní mí.
Fertilizer ni mí. Àkìtàn, gbogbo ẹ̀gbin ló bá mi lára.
Ó lóun ò gbọ́dọ̀ jà. Ó lóun ò gbọ́dọ̀ jà because ọmọ òun ní fújì tóun tẹ̀tẹ̀ ń gbé kọ́ má bàa lù kú mọ́.
nígbà yẹn.
Distraction ni tó ń bá lọ sí court láti gbé ẹni tó kún un lọ́wọ́, àwọn tó kún un lọ́wọ́ láti gbé fújì sókè, pé no, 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 ẹ̀kí lọ́ọ̀yà Kọ́ gbàgbé ẹ̀.
Kan gbàgbé ẹ̀.
Ó ló máa tún ẹjọ́ yẹn rò ohun tó bá di future, àwọn èèyàn á bí.
Ah, Barrister ló sọ bẹ́ẹ̀.
Barrister sọ, ó ní wọ́n á bí o.
Báwọn èèyàn á béèrè lọ́wọ́ Kollington.
Wọ́n á bí. Ó ní wọ́n á bí pé, ah, kí ló ṣe, kí ló ṣe tọkùnrin ṣó orí ni àbí lórí orí lójú fa ní tó máa ń sọ nìyẹn. Ọkàn máa ń balẹ̀ ẹnìkan bá ń bọ́, "Ah, èmi ò lè mi ní bá wọn dà sẹ́ẹ̀." Kó rí fún gẹ́gẹ́ bí èrò sí ẹnikẹ́ni nínú wọn. Òun ló ń dá kíní ilẹ̀, òun ò dẹ̀ ní fọwọ́ ara ń bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́. Yóò máa gbèrò sí lẹ́yìn wọn ni, lẹ́yìn kò dà gbówó sí mọ́. That was his submission then. Àbí 12 wà lẹ́ ká tó tá a lè dákọ́ kó tó kọ́ Kollington. Ó wà ní òwe tí mo ṣe gbogbo ẹ̀ nípa expose bẹ́ẹ̀, mi fẹ́ declare ni. Ẹ wo bí Wàsíù náà ti bọ́lọ̀ ṣe tó sípò yẹn. Òun náà jìnnà rẹpẹtẹ.
But ìwé yẹn wà fáwọn èèyàn tó bá fẹ́ rà.
Ẹ ń bá fẹ́ rà ni. My memoir, ètí mo kọ́kọ́ kọ́ pa ẹ̀ ní tó wà láyé year 2000.
Nígbà yẹn Barrister ni.
Nígbà yẹn Barrister, Mr Fuji.
Alhaji Sikiru Ayinde Barrister, biography of the man behind the creation of Fuji.
Fuji music. But Barrister ayú ẹ ní Wàsíù. Ó ń pùṣẹ̀ gan torí nígbà tí Wàsíù bẹ̀rẹ̀ rẹ̀, Eré tí Barrister ọba lè ṣe, á máa gbé fún un pé kò ṣe. But later pàtí Wàsíù náà develop, tó develop, tó di pé òun náà ti wà established, kò lè ráyè gbọ́ tí ọ̀gá ẹ̀ mọ́. Òun náà ti ní engagement rẹpẹtẹ. So, bí Tájù Àlàdé ṣe kọ́ mi nìyẹn, tí Barrister wà tó ra instrument fún yẹn, tó gbé mọ́tò méjì fún, mọ́tò instrument àti mọ́tò boys. Ó dẹ̀ pín lẹ́yìn lára àwọn ẹyin boys ẹ̀ kọ́ máa bá pé engagement tóun ò bá lè ṣe o, wọn lọ á lọ máa bá wọn tí Tájù Àlàdé.
Ìyẹn Tájù Àlàdé.
Tájù Àlàdé. But Wàsíù, ah, kò sí tó lè sọ nípa Wàsíù fún Barrister, kò ní gbọ́ o. Gbọ́ o lè bàjẹ́, kò ní gbọ́, torí ó ní program fún Wàsíù, ẹni bí ọkàn ẹni. So tó wà láàrin wọn, tó bá bú Barrister báyìí, Barrister àtúfàmọ́ra ni. Àfàmọ́ra ni, yes, torí bẹ́ẹ̀ mi ṣe close mọ́ Barrister tó confidant Barrister lèmi. Ó sọ fún mi pé heir apparent òun ni Wàsíù as far back as 78, torí gbà yẹn ni band yẹn fọ́, tó fẹ́ kó band mi jọ, tó wá kó àwọn táwọn Fuji Londoners tó ń lọ, táwọn boys mi dé.
Tán dé.
Tó dé, first play tọkọ sí Ìbàdàn ní Premier Hotel. So àsìkò yẹn náà ni Kollington dá band tiẹ̀ lẹ̀ tó turn professional. Then Wàsíù, láàrin ọdún kan náà fi dúra lọ, 79 ní Wàsíù náà bá dá band tiẹ̀ sílẹ̀. But Kollington ti ṣe record láti 1975. Record kan náà ló ṣe, ọmọ bàbá oní Pákó, ọmọ ìyá onípákó.
Pákó.
Barrister nìkan ló ṣe single play or extended play táwọn Obey Sunny ṣe.
Is the first Fuji musician.
The first Fuji musician tó ṣe, tó sọ pé ó ti ń bá bọ̀ tipẹ́. So àwọn àti Obey Sunny, wọ́n dẹ̀jọ́ mú nǹkan lẹ̀ náà ni. Wọ́n jọ ń ta gbọ̀ngbọ̀n ní Yaba ní Q Hotel, Sunny Q Hotel ní Yaba, bẹ́ẹ̀ Miliki Sport ní Yaba. Wọn jìnnà síra. Sunny aṣeré níjọ́ Wednesday, Obey aṣeré níjọ́ Thursday, every week. So bóyá Barrister náà gbà oúnjẹ níjọ́ Tuesday. Barrister ló dá nǹkan ẹ̀ lẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni. Ọlọ́run dẹ̀ kú lọ́wọ́, ó wá ń fàyàn mọ́ra, kò jẹ́ kí distraction Kó wà.
Kó wà.
Bẹ́ẹ̀ bá bu bóyá ló ní fertilizer ló.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀gbin ló bá wọn lára mu.
Bonanza, Majesta nìbàdàn táwọn náà wà. Majesta ẹ̀gán ló kọ́ Rashidi Ayinde iṣẹ́. Gbogbo ẹ̀ náà wọ́n jìnnà sí Barrister o. Gbogbo wọn jìnnà sí Barrister o. Wọ́n ti pọ̀ rẹ́rẹ́ tí Ìbàdàn náà ń ṣe kí kíní tó wá bá wọn láti kó Bàtà Olókun, Bàtà Olókun, Sàwábà, Èkó ló náà ti wá láti Èbúté Mẹ́ta.
Wá sí Ìbàdàn.
Lónà ti wá sí Ìbàdàn. Ah, Fújì wà Ìbàdàn rẹpẹtẹ. Súlẹ̀ Àdìgún létà, Kọ́rẹ́ǹsì, àwọn àná nìyẹn, àwọn ìjẹta làwọn. Ẹ wá wo tí Barrister tiẹ̀ wá ṣe. Tẹ́rù ẹ̀ tí bá tèmi náà máa ń sọ. Tó bá ti rí pẹ́rẹ́ mi fẹ́ dìde, ó fẹ́ àṣà ní Fújì.
Fuji.
Barrister wa lọ study orin, á lọ ra record yẹn, á máa gbọ́. Next outing tó bá máa ṣeré ní kiri báyìí, eré tí Agídígbò bá gidi tí Agídígbò fẹ́ gbà ilẹ̀ mọ́ Fújì lọ́wọ́.
Fuji lọ́wọ́.
Barrister ni ebe kọ́ lájọ wa. Báyìí ó kàn ó mú Àgídígbò yẹn torí ó máa kọjú olórin lọ. Ó máa kọjú ẹgbẹ́ tó kọ lọ.
Ẹni tó kọ́ lọ.
Bó ṣe bẹ̀rẹ̀ àgídí bágídígbò ṣe wọlé nìyẹn. Oníkan náà fẹ́ jáde rapping nígbà yẹn, nígbà da green tí rapping ṣẹlẹ̀, Barrister lọ mú ọmọ ẹgbẹ́ ẹ̀kan tó wà ní Kaduna, ó mú wá sí studio. Adé studio dẹ́kànjọ lọ́dún náà, wọ́n ti rap yẹn, ti rap láti inú ilé tàlàjì tí ń pìyà fún nígbà ilé rap ṣẹlẹ̀ ló tẹ̀ bẹ̀rẹ̀. Ngbọ́dọ̀ ẹ̀kọ́ náà adé studio tán, Barrister ni bẹ́ẹ̀ ọmọ kékeré làwọn ọmọ ní rapping yìí, níbo tó máa fi jalè, tó máa fi jalè kiri náà fi ń rap, tí n bá tún bẹ́ sáàrin wọn sí, kí làwọn ọmọ ìfẹ́ jẹ, wọn á máa jalè kiri ni. Ó ní ọmọ wo á rap wọn.
Ẹ́ á rap mọ́.
Á rap wọn. Wọ́n ti ṣe side rẹ̀ kọ́, wọ́n ti ó ti rap bọ́ọ̀ ti rap bẹ́ẹ̀. Tàlájì ti wọ bí àwọn da green. Ó wà wò ó pé àwọn ọmọ kékeré máa làwọn ọmọ yìí, àwọn tó jẹ́ ń jáde school tó yẹn ṣe, tó ń bá tó lọ fi rap wọn, tó ń gbà mọ́ wọn lẹ́nu, kí làwọn ọmọ ìfẹ́ jẹ?
Kí ló ń fẹ́ máa jẹ?
Kí ló fẹ́ jẹ? Bó ṣe stop rapping yẹn. Ọ̀tá gidigbo yẹn, àwọn àgbàlagbà ni ó bá wà. Bí mi bá tún ti yọ Ṣínà tó Ṣínà Peters, style yẹn omele oná máa ń sọ pé bó ọ̀dọ̀ Barrister ló ń tiri gbogbo style yẹn. Bó ṣe bí Barrister ṣe rí pé, ah, ọmọ yìí tó ló bá aláwọ̀ ẹ̀ kó máa play keyboard, tó bá wá play Barrister.
Ìyẹn Ṣínà Peters.
Ṣínà ẹ̀ á play keyboard bẹ́ẹ̀.
Fún Barrister.
Ẹ á play àṣì wọn ṣe àdókò àṣì. Bí Barrister rí pé, ah, ọmọ yìí, omele mi ló kójọ yìí, omele mi ló kójọ yìí, Alájí náà bá lọ gbé Abbas àwọn rẹ́kọ̀d bíi méjì. Ẹ Barrister ti yọ pé ẹ rò pé Ṣínà ló ń play láti show pé kò sórí tí mi ò lè kọ, kò síbi tí mi ò lè yà sí.
Sí.
Bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ fújì ẹ̀ nìyẹn, pé combination of àpàlà, sakara, highlife, Jùjú.
Highlife, jùjú.
Mo lè gbé tí kò máa dà yọ, mo tí ó tó kọ ti Sunny Adé. Tó bá ti dé agbo wọn, tó bá ti rí àwọn fans ẹ sàkà, tàbí tó bá rí fans Ọmọwúrà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèrè wa o, ó máa wọ Àwọn yẹn, ẹ̀mí Ọmọwúrà á kàn gbé wọn dìde lójú agbo.
Wàhálà fún wa lójú ọ.
So bó ṣe lo gimmick ẹ̀ nìyẹn. The style is the man.
The style
is the man. Ó ní Sikiru Ayinde Barrister.
Sikiru Ayinde Barrister. The style
Fuji is the man.
Sikiru Ayinde Barrister.
Barrister baby ẹ̀ ni olómọ bóun ṣe ṣàjọ. So any distraction tàbí tó bá intrude, asáré mú pé àìwọ.
Kò síbi tó ń lọ.
Ó sì tó lọ.
Fuji music then, Fuji music now, kí lẹ rí sí?
Ara progress tó yẹ kó ní ni progress tó yẹ kó wọ̀, bó ṣe wọ jùjú nìyẹn. Àwọn King Sunny Adé àti Obey náà change face jùjú. Àwọn náà change face jùjú. Ẹni pé pàtàkì àwọn náà change ẹ̀, àwọn náà kọ́kọ́ face ara wọn náà. Wọ́n jà, but etí mo kọ́ lè advice àwọn onífújì sí ni pé kọ́ má jẹ́ kí attack láàrin ara wọn kó pọ̀. Ẹni pé Barrister kì í ṣe pé ó ń gbọ́n etí sí gbogbo nǹkan bá bu àrò àfọ òwe bíi méjì.
A fi dáhùn.
Á fi dáhùn, àyà máa bá ṣe tiẹ̀ lọ. Kò jẹ́ kí kò sọ di preoccupation pé jẹ́ kí n bú eléyìí.
Látòkè délẹ̀.
Irọ́, ẹ tó bá ti búyọ̀ látòkè délẹ̀ bẹ́yẹn, kó ṣọ́ra, nítorí àwọn èèyàn fi gbogbo ara like orin ebú. Life dẹ̀ ti yàtọ̀ sí Ìgbà yẹn ó ti yàtọ̀.
Gbà yẹn.
Kì í ṣe pé Barrister náà kì í sábà ń dá sí àwọn tó bá bu. Kódà àwọn náà máa ń tọ́ wọn gbà mí. Tó bá ti pa òwe ẹ̀, bó bá ti ṣe kíní báyìí, òwe ló máa pa. Èmi à yà sí rẹ̀, èmi à yà sí ibòmí. Ìyẹn máa fẹ́ káwọn ní fújì kan jọ kó try láti guide against, kó guide against pé attack, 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 attack ara yín.
Jùjú ti go through that the same level ten go through sí nígbà àwọn ayé Délé Abíọ́dún, Shina Peters, irú Ìbàdàn bíbá ìdúwà ní màṣọ bàbá wọn gbà yẹn, àwọn tó yà jagun, àwọn Jídé Òjó and many others like that. Jùjú wà ń ta kò tó fújì. Reason tí o fi tó fújì ni pé element kíni wà ń bẹ o, element religion wà ń bẹ o, ó wà nù jùjú, ó wà nù fújì náà. Fújì, ojú tó fi wo Barrister ni. Barrister dẹ̀rẹ̀, ó wà religious bẹ́ẹ̀, tó dẹ̀ bọ́ ló ń dá mọ́ràn ni pé wéré orin Muslim ni, kò lè ṣe record kó má kéwú ń bẹ̀. Àdéhùn ẹ̀ pẹ̀lú Ọlọ́run ni. Àdéhùn ẹ̀ pẹ̀lú Ọlọ́run ni pé òun ò wá lè gòkè tán kó tó wá pàgbé Ìpìlẹ̀ tó gbé òun gòkè.
ìpìlẹ̀.
Ó ní bó ṣe ń yẹ Ọlọ́run through Quranic ranting record. So gbọ́rọ̀ tíyẹn ti jẹ́ ni ẹ̀ jùjú wà, àwọn tó ń pè wọ́n religion, ọ̀rọ̀ religion ni. Èmi gan tí mo bá Barrister ṣiṣẹ́ gan as an elder in the church.
Elder ní.
Elder ní mi ní church. Mo ti jẹ́ elder sí over 32 years ago mo ti jẹ́ elder, but ọ̀rẹ́ tí màá ti Barrister jọ jẹ́ tí Barrister bá ń kéwú, bó o jẹ́ pope, wàá ṣí fìlà fún. Èmi ò rí irú ohun yẹn rí. Tó bá bẹ̀rẹ̀ kéwú yẹn báyìí, á wá dàbí ìgbà tí Christian bá lọ nú ẹ̀mí tí wọ́n ń fèdè fọ̀. Music Barrister ó yàtọ̀.
Ó yàtọ̀.
Ó yàtọ̀. Ẹni tó máa play ẹ̀, tó máa sọ pé òun fẹ́ wọ bàtà ẹ̀, ah, á jẹ́ tó ní sùúrù, tó ní sùúrù, tó kóyan mọ́ra. Gbogbo àwọn ọmọ ní fújì ẹni Barrister ti fẹ́ fi joyè tán. So kí Wàsíù náà máa wò lẹ́ẹ̀kọ́kọ́ pé yes, king of Fuji ni ẹ, but olóyè pọ̀ rẹpẹtẹ tó sọ̀rọ̀ àǹdẹ̀. Tó sọ̀rọ̀ àǹdẹ̀. So sójà ní Barrister, bàbá tó mọ divider rule ẹ. So ẹ̀ńtọ́lọ́ ọgbọ́n Ọlọ́run dẹ, ọgbọ́n Ọlọ́run bá ṣiṣẹ́ gan, ó ní làkàyè. Ṣé ẹ mọ̀ pé máa ń ṣe kankan torí èmi àti ẹ̀ ti sùn lórí bẹ́ẹ̀dì kan náà rí mọ́jú tó pè mí ní àná ló ní kí n jọ, òun fẹ́ kí n document òun. Òun ìwé tí mo kọ́kọ́ ṣe yẹn.
Barrister sọ bẹ́ẹ̀ fún yín?
Ẹ ó ní kí n document òun torí pé ó lẹ́nìkan, ó ní ẹ ọmọ borí owó súnmọ́ Awólọ́wọ̀, ó ló sùn bẹ́ẹ̀dì pẹ̀lú Awólọ́wọ̀ rí. Ó ní bá Awólọ́wọ̀ ṣe bó ṣe lágbára tó, bó ṣe ti tó, ó ní bó ṣe ń wò náà, òun mú mi kájọ sùn, àjọ sùn ya. Ó ní òun ní lọ hòtẹ́ẹ̀lì alẹ́, mo ti dé láti Port Harcourt gbà tó fẹ́ jẹ́ oyè Òṣùpá Àdínì ní ẹ̀rùn Tafawa Balewa Square. Ó ní òun ní lọ gbòtẹ́ẹ̀lì o, àjọ máa sùn yàrá. Bá a dẹ̀ ṣe dé, ó gbé bẹ́ẹ̀dì ẹ̀, ó gbé mattress sókè. Ó ní kí n wo ibi tí mo fẹ́ sùn o. Ó gbé mattress sókè, ó ní kí ló wà ń bẹ̀?
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ó ní kí ló wà ń bẹ̀? Kúránì wà ń bẹ̀, àgé wà ń bẹ̀. Ó ní tí Kó má di pé mo lọ yáwọ́ o. Ṣùgbọ́n ọkàn ń balẹ̀ lórí mi tó láti ń bára bọ̀ tipẹ́. Ọkàn dẹ̀ sọ pé èmi ni mo lè handle image òun dáadáa. Kódà mi tí kò mi iṣẹ́ ìjọba ń gbà yẹn, mo jẹ́ editor fún Sketch ní Rivers State. So ló wá ń bá mi sọ, ó ń bá mi sọ àwọn ọ̀rọ̀, bá mi sọ àwọn ọ̀rọ̀. Ó jẹ́ ní tó jẹ́ kí n ṣe fọ́tò kíní nígbà ayé ẹ̀ tó wà bẹ́ẹ̀.
Mr Fuji.
Mr Fuji ìwé mi.
Sir, ìwé yìí, ṣẹ́rí wọ̀nba tí mò ń wò yìí lásán, ó máa wù mí káwọn fan Barrister kan ràwé yìí o. Ah, Barrister 27.
Bẹ́ẹ̀ ni, ẹ wò bó ṣe rí, ló dàbí akọ́dà yìí.
Alhaji Sikiru Ayinde Barrister in early 30s. Ṣé ìwé yìí wà ṣá? Because mo pa àwọn fan Barrister wà all over the world.
Ah, ó káàkiri gbogbo Amẹ́ríkà, gbogbo Britain, gbogbo ẹ̀ ló wà káàkiri.
Up to now.
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀.
Mr Fuji by Dayo Odeyemi. Ah.
Ìkejì ní My Memoir.
My Memoir.
Untold Story.
Eh?
Ìtàn tí wọ́n sọ ń pa Barrister rí.
Ó wà ń bẹ̀.
Òun ló wà ń bẹ́ẹ̀.
My Memoir. Ṣé yẹn náà wà all over the world?
Ó wà all over the world.
Ah.
Tí Barrister bá broke, bóò ló ti máa ń ṣe? Inú ìwé lẹ́tìrì.
Eh?
Tínú bá ń bí, kí ló máa ń ṣe?
Ó wà nínú ìwé yìí.
Tó bá kí láàrin òun àtàwọn obìnrin, bóò ló ṣe rí? Kí ló fàjà òun àti fún wọn tán?
Gbẹ̀ngà Adébóyè.
Gbẹ̀ngà Adébóyè. Ìgbà tó yẹ wọ́n ní kọ́mú láti ayé Abacha, tani kọ́ tì mọ́lé ní Alágbọ̀n tá a jọ lọ. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
Ipa wo ni Tẹ́júmọ́lá kó?
Aláǹgẹ̀rẹ̀.
Erinmi lókun ní Barrister, tó yẹ pé àwọn tó surround ẹ̀, àwọn gbègbègbè ìlú ni. Gbára tí màmá Barrister ti kú ní àwa tá close mọ́ bí èmi, nephew ẹ̀, Mr. Tunji Shuti, ó ní protocol director and the booking manager láti ó ti pè wá. Èmi ti fóònù Tribune Ìbàdàn láti kọ news yẹn, mo ká fún wọn, Daily Times, Weekend, gbogbo àwọn paper, mo ti send the story yẹn sí wọn. Bẹ́ẹ̀ ni kò sí Tẹjúmọ́lá láyé, but ìkejì ọ̀rẹ́ ẹ̀, Bashiru Bangbọ́lá, ó wà ń bẹ̀. Mufulani ń wà láyé, àwọn èèyàn ńláńlá, àwọn bàbá òsì ẹ̀fà, àwọn odi Onífádé, gbogbo bẹ́ẹ̀ wà láyé. Ojú ẹsẹ̀ gbogbo wọn ti pé bá ṣe constitute committee nìyẹn. Wọ́n fi Bashiru Bangbọ́lá ṣe chairman, wọ́n fi Alhaji Fúlàní ṣe vice ẹ̀, èmi náà fi ṣe secretary burial committee.
Ìyá Barrister.
Ìyá Èkó. So bá a ṣe ń bá òkú lọ nìyẹn. Ṣùgbọ́n most of our programs tá a ní tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí committee, Wàsíù ó initiate many other things tó mú wọbẹ̀, bí irú yóò committee ló sọ pé ká lo LTV 8 ẹ, Wàsíù ló ní ká lo Ọlá ti lọ, bí sọ Ọlá ti lọ as MC and so on and so forth. Gbogbo àwọn other things òun náà Bá ti rí Barrister ti pé èmi àti títí pé ẹ fún Wàsíù ní ààyè, ẹ aláwọ̀ ẹ kó náà bring idea ẹ.
Ó ṣe.
So báwa náà ṣe ń guide committee pẹ̀lú tí Wàsíù bá suggest nìyẹn. Àwọn èèyàn wọn wá bẹ̀rẹ̀ sí donate màálù 23 lárí gbà. Former governor Ogun State, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, òun ló kọ́kọ́ gbé màálù wá.
Ṣọ́bà.
Lẹ́yìn ẹ̀ ní Ògolúwa kì í tán. Lẹ́yìn ẹ̀ ní Òsíẹ̀fà.
Àdìsá Òsíẹ̀fà.
Àní Bàbá Ìbàdàn lánìí ń gbogbo wọn dé bẹ̀rẹ̀ sí donate, onímàálù méjì, onímàálù kan. Kollington náà donate màálù kan. Rice wa níye, èlùbọ́ ò níye, minerals ò níye. Name the brand of wine. Ó kún, ó kún bíi gbogbo ẹni mo dẹ̀ record. Mo record as the secretary of the Committee.
committee.
Gbàtọ́ fẹ́ lọ sí òkú màmá, bọ́n ti gbé màmá kúrò ní kíní ní Wàsíù dé, ó ti sáré arrange canopy sí ilé màmá ní Àgègè àti soft drinks. Àwọn fans Barrister tí wọ́n dábẹ́rú pẹ̀lú soft drinks lọ́yìn, wọ́n kó wá, àwọn obìnrin, àwọn ìyá níkẹjà, àwọn ní àgbò, wọ́n dábẹ́rú. Cannot take the shine away from Wàsíù.
Ẹ ṣàì lónìí ìwé yìí ná ní Nàìjíríà.
Memoir yẹn wọ́n jùlọ nítorí ó wọ́n ju Mr Fuji lọ, torí information tó wà ní memoir, kódà certificate tó gbà, ó ní certificate tó gbà ní ibo lélẹ̀, State of Rhode Island.
Rhode Island.
Certificate yẹn ni. Certificate tó gbà ní certificate Barrister gbà, doctorate. Ẹni tó bá gba doctor ní Amẹ́ríkà ló ti gbà. Ibi tó ti State of Rhode Island ní citation tó fún ní House of Assembly bẹ́ẹ̀, òun náà sáyìn, òun náà sáyìn yẹn ní ìlọrọ Barrister.
Tinubu rèé, president wa tún rèé.
Ẹ Tinubu ni. Mama Barrister ni, ìyá Èkó nìyẹn. Tẹ̀gbọ́n-tàbúrò ni ìyá Èkó àti ìyá Tinubu. Ìgbà tó jẹ́ governor Èkó ni tó kọ́kọ́ jẹ́ governor Èkó. Èmi ni mo ya fọ́tò yẹn. Torí màmá Tinubu àti ìyá Èkó náà jókòó ní bí passage tó ń gbàlejò, gbàlejò tó wá nígbà Kollington gan wá tó lọ kí ìyá Tinubu, bó ṣe rí ìyá Èkó, bí ó ṣe kí ìyá Èkó tó ní Kollington nìyẹn. Ọmọ tó máa ń bú mi yẹn nìyẹn.
Barrister during a visit to late Emir of Ilorin, Abubakar Kadri.
Bẹ́ẹ̀ni. Tí Barrister bá construct ìwé fún yín báyìí, stenographer ni ó ṣe pẹ̀lú late head of state Murtala Muhammed.
Murtala Muhammed.
Yes.
Promoter Demola and the wife during a USA tour in 1994.
Bẹ́ẹ̀ni.
Ẹnigbà kan wà táwọn band tán, kí ló fà á?
Ogun pọ̀. Ṣé ẹni pé nìkan ni ó wà bẹ́ẹ̀ gbà tó fẹ́ gbógun ti gan tó ti lọ London ló kọ́kọ́ lọ, tó ti lọ ṣeré. Àwọn Fuji London náà tó bá lọ yẹn, bọ́n ti dé báyìí, wọ́n rò pé àwọn máa ṣẹ́ lẹ́yìn ni. Àwọn kan conspire, mi ìfẹ́ dàkọ̀ torí libel.
Àwọn wo ló ń jẹ́ Fuji London náà yẹn?
Àwọn band tó kọ́kọ́ kó jọ. Àwọn Yádolú.
Ọ̀yádolú.
Àwọn kìíní Yádolú gan ní main kìíní gan, ó ní main figure. Gbogbo náà kú, ó wá kú Àyànṣọlá àtàwọn Kọ́lá Wọlé Alágo tàbí méjì. Gbogbo àyẹn náà lọ làwọn ẹ̀fọ́ lọ bá Mẹ́kì Àdìsá pé kó lè dà wọn.
Ike Àdìsá.
Àyànṣọlá wá wá sí Ìbàdàn, sọmọ Ìbàdàn bí ni àwọn ọmọ bàbá Tàtàlọ Tàtàlọ Àlàmú.
Àlàmú.
Kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ní wọn ló kó lẹ́yìn. So first play tí Barrister kọ́kọ́ máa ṣe ní Premier Hotel, October lọ́dún lọ́dún láfíà táwọn bọ́ tó ti túká, wọ́n ṣe lè fún àwọn Golden Mothers Club. So club yẹn ó ṣeré mbẹ̀. First time tó máa rí àwọn boys yẹn nìyẹn. First time tó máa rí àwọn boys yẹn, ó dẹ̀ fẹ́ ṣeré. So òun ló ń kọrin, òun ló ń gbé egbè, but experience àwọn ọkọ̀ bí ẹyọkọ̀ bí méjì náà fi ń kọrin, àwọn èèyàn dẹ̀ fúra.
Wọ́n fi
That was the day ní nígbàgbé jẹ́ in Premier Hotel. Sọ̀ní ṣeré ní swimming pool, Barrister ṣeré ní banquet hall. Owó Sọ̀ní ǹjẹ́ ₦100 kọ́ ni owó bàbá owó nígbà yẹn o.
Wọ́n gbé ti Barrister sí ₦250. Ó pọ̀ ju ti Sunny lọ, èrò pọ̀ torí new bridge wọ́n fẹ́ wò. Èrò pọ̀ nbẹ tó yẹ pé, ah, ibẹ̀ ló náà ti mọ̀ pé yes, 78 yẹn náà ní Kollington wà.
The style is the man.
The style is the man. That's Barrister for you. The style is the man. Kéèyàn má tọrọ ẹ jẹ. The style is the man. Ó forecast bí ọjọ́ iwájú fújì ṣe máa rí.
Forecast.
Ó forecast ẹ̀. Ẹjọ́ pé tó bá sùn báyìí, a máa fi máa kó mílíọ̀tì sábẹ́ pillow ẹ̀ ni. Tó bá sùn lálẹ́ báyìí, mílíọ̀tì wà lábẹ́ pillow ẹ̀. Tó bá di àárọ̀ ọjọ́ kejì, mílíọ̀tì àwa ti tán fún hours. Tó bá máa compose orin, ó máa compose orin lójú oorun. Ló sọ pé tó bá jẹ́ di kíní lọ́dọ̀ lólógbòrò máa fún un lóhùn orin. Dẹ̀ǹdé Òkúnnù, ó láwọn jọ lọ Mẹ́kà 972. Ó ní ó sùn kó síbi tó méjèèjì, wọ́n bá lọ pé ó ń kọrin, ó ṣáà ń kọrin, ó ń kọrin, ó ń kọrin, ó ń kọrin, ó dẹ̀ sùn. Wọ́n á sáré tán méjèèjì fún un, ó dẹ̀ ń kọrin títí títí tí ó kọrin for 1.5 hours. Ló bá tún yíra padà, ló tún wọ́n hàn lọ. Nígbà tí Jídé Òkúnnù dé Nàìjíríà, tó dé láti Mẹ́kà, torí fan Sunny Adé ní Jídé Òkúnnù, ó ló ń ta àwọn suit kankan fún àwọn olówó Èkó yẹn. Ló wà sọ pé Barrister náà, wọ́n bẹ̀rẹ̀ sí play kíní fún onígbà wo ló ń kélé, nígbà wo ló ń kélé, nígbà tó sùn ní. So tó bá sọ pé olókùnrin fún ló ń rìn lóru, kò purọ́. Ní tó ṣẹlẹ̀ sí ni.
The style is the man.
Is the man.
Sikiru Ayinde Barrister.
Aláǹgẹ̀rẹ̀.
Ìgbà tẹ́ gbọ́ bí Barrister kú, báwo ló ṣe rí lára yín?
Ah, inú ilé yìí gbóná ń jọ̀nà. Àti òru ní wàhálà ẹ̀ ti ṣẹlẹ̀. Ibi tẹ́mi àti ìyàwó mi jókòó sí ni àkọ́rí ìràwọ̀ kan tó jábẹ̀ yẹn lókè.
Eh? Ìràwọ̀ lẹ rí?
Ọlọ́run Olódùmarè, bó ṣe já.
Lọ́jọ́ tí Barrister kú.
Ọlọ́run Olódùmarè, lálẹ́ yẹn àwọn àǹkàbí.
I think it's December 16, 2010. Yeah.
16 ni. Bí àwọn ìṣe já, èmi ò rí mú ní à àbí kí ni táwọn arábì fi sókè tẹ́ sí orí kíní ló já ni lábá sá wọlé. Bí mo ṣe sá wọlé ni fóònù mi dún, ló wá di AD Barrister Tantala, Wasiu Tantala, lọ́nà àwọn ọmọ wa tó ń tẹ̀lé Alájì. Ló bá pè mí, ẹ lọ Tantala, báwo ni? Ó ní wọ́n ti gbẹ́gbọ́n ẹ lọ sọ́sìpìtì o. Wasiu Tantala, ó ìwà láyé sí ẹbí. Ó ní wọ́n ti gbé ẹ̀gbọ́n ẹ lọ sọ́sìpìtì báyìí o. Àmọ́ ní sọ a ní London, Ebola ló máa dé. Ó náà ti gbé lọ sọ́sìpìtì báyìí o, on the 16 ló máa dé. Ìjọ tó kú yẹn, àṣewò ló ń pa.
Ah, ẹ̀yin dẹ̀ ríràwọ̀ tó já.
Dájú àti ẹgbẹ́ mi náà, ó máa defend ẹ̀ tí máa fi kú ni. Yes, mo máa defend ẹ̀. Barrister ni. Máa dẹ́ máa ṣàlàyé tó ṣe ṣàlàyé fáwọn èèyàn Nípa ẹ̀.
nípa ẹ̀.
Máa ṣàlàyé gbogbo eléré, gbogbo wọn ṣoògùn, wọn máa ń ṣoògùn. Kò sóléré tí kì í ṣoògùn. Barrister náà ṣoògùn, ṣùgbọ́n ó dalẹ̀. Ó dalẹ̀ kó ó wá gba Quran. Kì í ṣe 30 years lẹ́yìn ìgbà tí kò tó kú ló ti yàgò, ó ti yàgò fún gbogbo.
Gbogbo bàtọ́ ń pẹ́yìn ìyá o, ẹ o pérégídí ẹ fi kókó déwọ̀n mọ́lẹ̀.
Bẹ́ẹ̀, gbogbo àyẹn, kirigidi wá kirigidi gbà yẹn, kirigidi wá kirigidi gbà. Ilé ẹ̀ ní kókà ní Mushin ló ti dáná sun gbogbo oògùn yẹn ní kókà. So
The style is the man.
Yes, that is Barrister for you.
Ẹ máa defend wọn títí tẹ máa fi darúgbó.
Máa defend ẹ ni, torí promise tí mo ṣe fún ni, ó dẹ̀ tọrọ ẹ̀ lọ́wọ́ mi ni. Torí bá tí èmi àti ẹ fẹ́ ṣe, tó bẹ̀ mí, tó ní kí n jọ kí n wá tìmọ̀ pẹ̀lú òun, ó ní kó jẹ́ kí n lọ sọ fún ìyàwó mi nílé. Ó ní àwọn alákọ̀wé àní problem.
You must carry along your family before you take any decision. Àgàgà tó jẹ mọ́ livelihood. I had to meet my wife, consulted with her, and she accepted that I should, because we have been friends. Work with him, but ṣé kò lè dájà yín lẹ̀ tó lẹ̀ kí í jà o, jà wálẹ̀ bí a dẹ̀ máa ń jà.
Àkí ló fẹ́ fàjà yín? Ṣó lórin lẹ́yìn ni?
Ẹ kárí tí sórí orin tó wá wúlò sí i, àwọn orin àwọn ọ̀rọ̀ ńláńlá kàkà bìtí Barrister máa ń kọ yẹn, tá a bá wà studio bá gbà mí, a máa ní, "Ah, àwọn ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, àwọn ọ̀rọ̀ yìí ti pọ̀." Àwọn yìí máa lẹ́sìn, a lè disagree lórí ẹ̀, kò ní dá wa lóhùn. Àti oní motive ẹ̀, ó ní plan ẹ̀, a máa disagree to agree. Abẹ́wà ń gbà mí, a ṣe ń gbà mí. So it's one man tó yẹ pé it's principle.
Ó possible kára àwọn kan bóyá tán ti kàwé yín rí all over the world, àwọn ìwé tẹ̀ ń kà 1970 something, Daily Sketch, ọ̀rọ̀ Sunny Obey, gbogbo àwọn olórin.
Gbogbo àwọn Paso, Òṣùpá, Òbésèré, àní Wàsíù sẹ̀. Nígbà mo ti kúrò ní desk, nígbà tí mo kúrò ní entertainment desk 1980, bí 81 ló ṣe ṣe record, àwọn ti kó bẹ́ẹ̀, wọ́n bá wá di iṣẹ́ yìí, wọ́n bá wá ní entertainment writing mọ́. Mo ti ń kọ hard news, mo ń kọ́ pa yẹn.
Ẹ sọ̀rọ̀ ẹnìkan lẹ́ẹ̀kan, obìnrin kan, Àjílé. Irú orin wo nìyẹn ń kọ?
Ọmọ Òjìǹdò ni. Ọmọ Òjìǹdò ni. Sikira, the first woman musician of Sakara Beats. Sikiratu Ojindo.
Ojindo. The first woman musician of Sakara Beats. Sikiratu Ojindo.
Ojindo.
Ah.
Sikiratu Ojindo.
Eléyìí ni Àjílé Score again in second Waka album.
Waka.
Náà ni.
Agbádá owó rèé.
Agbádá owó.
Agbádá owó, oníjìtá fújì.
Ah, in fact, sir, mo fẹ́ kẹ́ fáwọn tó bá fẹ́ pè yín ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, gbogbo àwọn tó bá fẹ́ pè wọ́n, bóyá ẹ fẹ́ wo yẹn ní èrè àyín tẹ̀bẹ́ fẹ́ bá wọn jẹ́ alágbàtà, tàbá ní one or two questions to ask about Sikiru Ayinde Barrister from him, ẹ bá a sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ táwọn lè pè yín sí, sir.
Ẹ pè mí sí 08033508318. Again.
Lẹ́ẹ̀kan sí, sir.
08033508318, WhatsApp number.
Aláǹgẹ̀rẹ̀.
Record tó ti kí Múdà Làwà yẹn, Alhaji bá bẹ̀rẹ̀ sí sọ pé ó bá ń kó àwọn òkú ìjọ, ó bá ń kó àwọn òkú ìjọ, àti ń kìlọ̀ fún ibi tó ti ń ṣe báyìí. Èmi àti Alhaji Mojeed tó jọ̀gá pápátá, director general, láti sọ fún Alhaji pé, "Ah, gbogbo òkú tó ń kójọ yìí kankan pé àwọn èèyàn ní bọ̀ wọ́n ní ṣe kankan." A máa disagree gbà mí. Èmi àti Alhaji lájọ máa wọ studio, tá a máa wà nú mọ́tò wọ studio. Ọ̀tọ̀ọ̀tọ̀ la máa lọ, àníjọ padà sílé.
Ẹ
Ah, ẹ Alhaji náà ní kíní kan o, tó bá ṣe kò ní já o, ṣùgbọ́n pé àfi ẹlẹ́ lásán tí ò ní fún ẹni bó ṣe one paragraph or one sentence nínú record.
Irọ́ ni.
Ah, ó mú mi rántí ọjọ́ kan. Jẹ́jẹ́ mi, torí ilé tèmi, eré àbí tí mò ń gbé bẹ̀ kò jìnnà sílé Barrister. Wàsíù Tantalizer ló wá pè mí nílé. Ah, àwọn ìyàwó Alájí máa ń jà. Kò gbérégbé lèmi ń gbé, nọ́mbà 35 Kò gbérégbé Street lèmi ń gbé. Ó yẹ wá pè mí pé àwọn ìyàwó Alájí máa ń jà. Mo ní, "Ah, ẹ lọ pé Túnjì, ẹ lọ pé Túnjì." Ó ní kíni Ó ní kí títí tó dé òní kankan n bá lọ. Mo ṣe dọ̀hùn, mo rí i pé àwọn ní flat àwọn ìyàwó méjèèjì wọ́n táwọn síra wọn. Mo ṣe débẹ̀ báyìí, wọ́n ti mọ̀ mí ní bàbá ọkọ wọn. Mo dẹ̀ wọ́ ọ̀nà pé, "You stop all you are doing." Wọ́n dẹ̀ dákẹ́. Mo wá lọ bá Alájí lókè ní flat tiẹ̀. Ẹ Barrister ṣáà ó wà down tó di gan. Ìbú ní, à, kí ló ṣẹlẹ̀? Alájí, ẹ má bínú. Kò dá mi lóhùn ṣáà à ń bá lọ kó àwọn ìyàwó yẹn wá pé ẹ má bọ̀.
Ẹ lọ kó àwọn ìyàwó
Barrister ní flat wọn. Ẹnì ṣe lọ́dọ̀ Barrister tẹ fílẹ̀ tẹ ń jà nulẹ̀.
Barrister.
Lábàdé bẹ̀, Alájí àjòkó bá ní ẹ kúnlẹ̀. Bàbá kúnlẹ̀, wọn bá ń bẹ̀, wọn bá ń bẹ̀. Mo bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wọn, mo sọ̀rọ̀ sí wọn, mo sọ̀rọ̀ sí wọn. Àṣà parí ẹ̀, wọ́n kúnlẹ̀, ọkọ wọn dáríjì wọn.
Ìyẹn Barrister.
Ẹ olùkọ́ má jà mọ́ wọn lọ. Gbàtà máa lọ ṣe record, Barrister bá ní wà lọ́kọ̀ sí record pé ọ̀rọ̀ fẹ́ lé púpọ̀, ó burú jàdán wò lọ. Bó ṣe ń bú ẹlẹ́kan nínú ń bí mi, sọ́bọ̀dì iléeṣọ̀, ta ló ràn níṣẹ́?
Ta ló ń fún nọ́mbà yẹn?
Èmi lè.
Èèpà, subordination.
Ta ló ràn níṣẹ́?
Ó ti tán.
Ìbájọ́ lọ studio ni bá a ṣe wọlé, ó ti ní kọ́ rí kọ́ kiri kọ́ gba cassette yẹn. Mo fẹ́ lọ play ẹ̀. Mo ṣe dé ilẹ̀ Dayọ̀ máì ti lọ, máì lọ jókòó, ń play ẹ̀. Mo lálàjì, mo lémi ló ń bá wínú record. Kí ló rú débẹ̀? Mo lé mi níṣẹ́ ìjà ìyàwó tí mo wá parí ń bí subordination. Ó ní, ah, Dayọ̀ àti ṣe sínú record gan gbà yẹn. Ó ń gbọ́ playback ni. Bàtà wọn tún lọ ṣe record yẹn, ó ní alájẹ ẹ̀yọ èmi lẹ́ bá wí. Nígbà dé studio, ó wà tún kọrin yẹn dáadáa. Ó kọ, ó tún ó ẹ̀ bẹ́ẹ̀ níṣẹ́. Báwa dé, àwọn manager, àwọn Alhaji Mojeed kankan, wọ́n jókòó, àwọn senior management staff. Ó ní Alhaji ẹ̀bùn ẹ̀kọ́ kò lè dáa, oore ni mo ṣe.
Ẹ sọ di fi mọ́ mi lọ́wọ́.
Oore ni mo ṣe, oore ni mo ṣe tí mo kọ̀yìn sí ibi tó jókòó sí ní table ẹ̀ ní kíni tí mo kọ̀yìn sí, tí mo ṣe kíni báyìí. Kò mọ̀ pé máa wẹ̀yìn, mo ṣe wẹ̀yìn, mo rí tó yín mu, tó yín mu sí mi lábàá rẹ̀.
The style is the man.
The style is the man.
That's just it.
The style is the man.
Sir, ní àkótán ẹ̀ sà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Barrister all over the world, èmi ń recommend ìwé yìí fún yín o. Ṣe rí nǹkan tèmi ti rí ń bẹ̀ ń sìn, I have to get the two. Ẹ̀yin tẹ́ bá fẹ́ get ẹ̀ náà, ṣe rí ó ti wà lọ abroad, níbo lọ́n ti lè rí ní abroad?
Ah, ó wà ní US.
Lè get
Our fans were all over the world. Ibi tí gbogbo àwọn fans Barrister wà.
Gbogbo àwọn fans Barrister.
All over the world.
But àwọn tó wà Nàìjíríà tó ń bá fẹ́ get ẹ̀ ńkọ́?
Wọ́n lè get ẹ̀ ní Odùsọ̀tẹ̀ Bookshop.
Odùṣọ̀tẹ̀.
Bookshop.
Àwọn tó wà lẹ́kọ̀ọ́ ńkọ́?
Àwọn tó wà lẹ́kọ̀ọ́, Airport Hotel.
Airport Hotel.
Bookshop.
Lábẹ́òkúta ńkọ́?
Àti sẹ́ni sábẹ́òkúta ẹ̀ máa wà bá ṣe máa ṣe.
Ok, àfi ká mọ báyìí máa ṣe ń sìn.
Eléré wo ló lè gbé microphone ẹ lẹ̀ fún eléré ẹgbẹ́ ẹ̀? Barrister máa ń gbé microphone fún àwọn eléré yẹn ní gbogbo àwọn òṣùpá, àwọn kìnìún á fún wọn microphone wọn. Ẹ dákọ́nú àwọn eléré tó kù tó tẹ̀lé tó jágbá eléré tó lè gbé microphone lẹ̀, ẹ bí wọ́n. Ìtí Barrister tó fi ń yọ nìyẹn. Ọlọ́run tètè mú lọ nítorí ọjọ́ òbí ni, kì í ṣe pé nìkan ló pa ó náà tó pé bí kú bá dé tọ́lọ́run bá ní wàhálà yìí. So Ọlọ́run mú lọ torí ọjọ́ ìbí ni. Sórí bàtà yẹn ṣòro wọ̀.
Bàtà Barrister.
Ó ṣòro wọ̀.
Bàtà Barrister.
Ó ṣòro wọ̀ torí ẹni tó bá máa wọ̀ ọ́ á ní gbogbo tí bàbá yẹn ní o. At least tó bá tiẹ̀ ní half of it, kéèyàn rí nǹkan kó mójú kúrò, kọ́ bú ẹ kó má kà sí, ṣùgbọ́n kọ́kọ́ sọ̀rọ̀ bí òwe díẹ̀ pé tó.
Irú ìtàn ṣe fẹ́ yín nígbà tẹ́ parí ìjà wọn àti ìyàwó wọn.
Tèmi ẹ lé Tèmi ẹ̀ lé.
Kò lè. Ẹ ṣé gan, Elder Dayo Ọ̀dẹ́yẹmí, a máa pè yín ní media.
Hunter, àwọn tó pè mí ní hunter.
Hunter, hunter, ẹ̀yìn ìbọn ni.
Media now. Ẹ rí i pé kọ́lọ̀ mi nù pípa di hunter ni, D for stand fún Dayo. Hunter ó dúró fún Ọdẹ, Ọdẹ́yẹmí.
Ọdẹ́yẹmí.
So Ìbẹ̀ mo ti kẹ́ hunter.
Hunter. All right, thank you.
The hunter.
The hunter. Thank you very much, sir.
That's my name.
The style the man.
is the Sikiru
Sikiru Ayinde Barrister. Thank you, sir.
It's a player.
Colour mi nìyẹn. Pick a disc.
Àwọn artist. Olórí Barrister.
Ẹ̀yin ẹlẹ́pẹ̀ ní Mr Fuji.
Mr Fuji.
Biography of Sikiru Ayinde Barrister. Ibì kan wà bẹ́ẹ̀ tí mo ti
Biography of the man behind the creation of Fuji music.
Àwọn picture rèé, Alhaji Osiefa spraying his bosom friend on stage.
Wo àwọn fọ́tò yìí.
Yeah.
Wo Barrister.
Barrister 27, he was very much into wéré music then.
Ẹ wẹ́rẹ́ music yẹn.
Àfi káwọn èèyàn get ìwé yìí o. Eh? Barrister rèé. Sikiru Ayinde
Nígbà tó lọ kí Emir of Ìlọrin.
Barrister being led to the palace of the Emir of Ilorin.
Ó ní. Àwọn Fuji Londoners ẹ̀ ni.
Ojú ọ̀fadà. Àwọn Fuji Londoners rèé. The Fuji Londoners in London with late Taju Agbaje, president of Barrister International Fans Club.
Gbé mọ́tò fáwọn tó gbé mọ́tò fáwọn ọmọọṣẹ́ ni.
Barrister in commemoration of his new house, Fuji Chamber, bought 16 car for his band boys.
Bẹ́ẹ̀ni.
Ah, late
Picture shows late Adisa Pele.
Receiving the key of his car, Peugeot 304 from Oba Disu Farombi, the late Osolo of Isolo. Behind him, Chief Bolarinwa Abioro of TYC. So Barrister tún ra mọ́tò fáwọn ọmọọṣẹ́.
Ó ra mọ́tò fún àwọn ọmọ 16. Ó ní tí a rí kó kéré gbà yẹn.
Gan.
Babátúndé onílù ẹ̀ ní Ọ̀yádolú.
Oyadolu in London 1978.
My memoir.
Memoir untold stories.
with
Ah, ó pọ̀ o.
Two stories.
Barrister and his boys after a concert show in Benin, Berlin, Germany.
In In Berlin,
Barrister organization in the section preparing for a show in USA. Ah, in fact, Barrister exchanging views Olabisi Ajalani.
Alhaji Mojeed the director general.
Mojeed. Sikiru Ayinde Barrister Mr.
Alhaji Mojeed
Mojeed during installation as Òṣùpá Àdínì. Sir, àwọn èèyàn gbọ́dọ̀ get ìwé yìí. Ẹ pé nọ́mbà bàbá.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí. Aláǹgẹ̀rẹ̀ lètò, ètò kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹ̀kúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ, ẹ̀sìn àti ṣúgà o, àlòkàn gbé kan tì ní àṣetò bí ẹni orí ẹ̀yàtọ̀, olóhùn agbérin ó fa gbogbo etí mọ́ra. Igun mẹ́rin láyé ní o, igun mẹ́rin ní ṣúgà ní ètò kan tó lórúkọ mẹ́rin. Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀, bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí, bóyá ẹ̀jẹ̀ jọ máa wò Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀.
Àti sọdún kékeré àti gbàwé akáṣámú wò, a tún ti túnu. Ọlọ́run jẹ́ kí iléyà ó ṣojú wa, kà sí lálàáfíà, kárówó fi dáṣọ o, kárówó fi pẹran, káṣọdún lábẹ́ ilé wa, kó má má bá wà lọ́gbà ẹ̀wọ̀n, kọ́dún má má bá wà ní kò tó wò. Báríkàdì sálà akúpalẹ̀mọ́ ọdún iléyà 2025. Alhaji Shefiu Alao Adékúnlé bàbá òkú, ẹ wá bá mi ṣàríyá níjọ́ kejì ọdún iléyà ní Parking Radisson lábẹ́òkúta wa ń bí, láti aago 7 alẹ́ títí mọ́jú kẹlẹ́lẹ́ la máa gbà. Múdání látàárọ̀ fìlà office, yes, white cap, black cap, eléyìí lè máa rà for regular. Ẹ ti rí 20,000. Ẹ wá ra tébù oríṣiríṣi ẹ̀rín dòdò, ẹlẹ́rìn dòdò ló wà ń bẹ̀ o, 1 million per table. Abẹ́rẹ́ ni à ń ta fún yín pẹ̀lú àwọn ọmọge tó fàyìn lọ, 500, 1 million and cap.
Aláǹgẹ̀rẹ̀.